Ẹ wò bí a kàn dúró mo fídíò ni o. Ẹ lọ rí tí mo fídíò lórí roof lánàá. Òkè ẹ rí yẹn. Ẹ wà lórí. Ìgbà ẹ̀kọ́ lẹ̀ wá sàlẹ̀ tí mi tọ́ sọ pé kí tẹ́yìn kí mo ṣe tí mo náà ṣe kí ni tọ́ náà rẹ̀ sọ yẹn. Ìgbà ẹ̀kọ́ máa ń fídíò ẹ̀. Ah! Ẹ máa ta ọgbó, ẹ máa ta ọgbà aṣọ yín. Mama, fún ìmọ̀ àwọn 25 o.
Kíni?
No, ní reason oní mo bu kéré ni. Over 30 gbé wa. Hazard ni mo 70.
57,000.
Ẹ máa ta ọgbà aṣọ yín. Ẹ máa ta bàtà yín. Mo jẹ́ bàbá ògùn ní take it easy. Ẹ máa ta ọgbọ ẹ̀. Bá possible gan, ẹ̀yin gan fúnra yín gan, a máa yá yín, a máa lọ yá yàn. A máa yá daddy ní gbé daddy. Ẹ kàn máa ń ṣọ́ bíbà.
Ìpè náà fi pa pé gbogbo ọkùnrin ti bẹ̀rẹ̀.
Ẹ wọ́n yẹn.
Burúkú ẹ̀ wọ́n ti pẹ́ dúró.
Àwọn ní ẹ máa gba 50,000 lọ́wọ́ wọn. Daddy, mo fẹ́ yáwó lọ́dọ̀ yín. Ẹ mo fún yín, ẹ ta fún 50,000. Kó máa bá yín ṣọ́ site. Tí 50,000 bá ti pé, kó máa lọ. Ní daddy yẹn máa dùn bíi.
Kí ni ẹ̀rọ máa ń ṣe ẹ̀rọ ìmọ̀ lọ́wọ́ mi?
Ẹ gbọ́ bó ṣe ń rùn. Bí ìtàn bí àrá yẹn lẹ́ẹ̀ lọ́dọ̀.
Tó bá rọ tára lásán, bó ṣe ṣe ó máa fẹ́. Wàhálà. Bó ṣe ṣe tó bá rọ tára lásán, ó máa fẹ́ sí mi. Yóò bó ṣe lọ́wọ́ yẹn, wọ́n ṣe ní òjò tó jò bá rọ̀. Wàhálà.
Wọ́n máa affect ẹ̀ nígbà tí ẹ bá.
Wàhálà. Òjò á rọ̀ wá dúró. Pété èèyàn tẹ̀lé ṣe yan.
Kí ló pọ̀sẹ̀? Ẹ́ iṣẹ́ mi.